Ló ti kọ́ lábẹ́òkúta táwa wá títí di àárọ̀ yìí, títí di àárọ̀ yìí, kò ságboolé tó máa dé nítòkú àti nítòkò, ìtòkú, ìtòkò lénìí títí di àárọ̀ yìí tó máa dẹ́kùnlé wọn tó ní bó ṣà ń bẹ̀. Àyèmọ́yà àáfàá dẹ̀ wà ń bẹ̀. Kódà wàá rí àáfà oníjàlá bíi mi, ọ́fíìsì àáfà oníjàlá bíi mi, ẹ̀ǹkùlé ọ́fíìsì ẹ̀ èṣù ló wà ń bẹ̀ lábẹ́òkúta o. Ẹ̀ǹkùlé ọ́fíìsì ẹ̀ èṣù ló wà ń bẹ̀. Ẹ́ tó yé nídìí eléyìí, ẹ má ẹ̀ka dájú kọ ìlú kan pé ìlú kan, ẹ má ẹ̀ka dájú kọ pé ìlú kan ibẹ̀ lálábùrú wà, nítorí pé Ògo Ìlọrin dìde ń sìn, Ògo Ìlọrin dìde, wọ́n ń gbèjà lu wọn pé a fẹ́ kí àwọn èèyàn jẹ́ káwọn èèyàn máa wá fìlú wa tayín lórí social media. Wọ́n wá dìde pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbèjà lu àwọn. Ọ̀pọ̀lọpọ̀ yín wá jáde ń sìn, ẹ wá ń takò Ògo Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ yín jáde ń sìn, ẹ̀ ń takò olórí Ògo Ìlọrin, ẹ̀ ń sọ pé ṣé ẹlẹ́bọ oníjàlábí ló fẹ́ máa wá darí, ló fẹ́ máa wá darí àwọn mùsùlùmí? Ẹ wá ń takò Ògo Ìlọrin. Ṣé kò sí oníjàlábí ní àwọn ìlú tó kù ni? Ẹ ṣé kò sí àwọn àfọ oníjàlábí ní àwọn ìlú tó kù ni? Ẹni tẹ́ wá ń takò yìí, tẹ́ ń pariwo bàbá ń Bàrígà, bàbá Bàrígà yìí, ọjọ́ tó ti ń ṣe jálàbí ẹ̀ bó ṣe wọ̀n tó nínú ayé, ta lẹ̀yin gbọ́ tó sọ pé bàbá Bàrígà lòun ní jìbìtì rí? Ta lẹ̀yin gbọ́ tó sọ pé bàbá Bàrígà ó ṣe rituals fóun rí? Ta lẹ̀yin gbọ́ tó sọ pé bàbá Bàrígà báyàwó níyàwó sùn rí? Mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí ló wà lábẹ́òkúta tiwa. Wàláì, mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí ó wà lábẹ́òkúta tiwa. Àáfàá tó ń lu jìbìtì pọ̀ lábẹ́òkúta, tá máa máa pẹ̀ sí ní tá máa máa dárúkọ wọn sìn. Àáfàá oníjìbìtì, confam oníjìbìtì, ó wà lábẹ́òkúta. Àáfàá tó ń báyàwó níyàwó sùn ó wà lábẹ́òkúta. Àáfàá rẹ pé bàbá aláwo gidi ni, bàbá aláwo confam, ó pọ̀ lábẹ́òkúta, tó pọ̀ confam ní o, tá a mọ̀ wọ́n gidi ní o, tá a máa padà ṣiṣẹ́. Kódà èyí tí mo dọ́gbọ́n sọ pé òkè ètò kú, tí mo dẹ́ tí mo òkè ètò kú yẹn, tí mo ní ìmọ̀ọ́mù kan wà lókè ètò kú yẹn, iṣẹ́ ń bọ̀ lórí ìmọ̀ọ́mù yẹn o, torí pé iṣẹ́ ìmọ̀ọ́mù yẹn ti rún sí mi lọ́wọ́, wọ́n dẹ̀ ti kó lé mi lọ́wọ́. Mo dẹ̀ ti ń kìlọ̀ fún ìmọ̀ọ́mù yẹn lọ́jọ́ tó ti pẹ́ pé ìmọ̀ọ́mù, hey, ìmọ̀ọ́mù, hey, ìmọ̀ọ́mù, hmm. Ṣùgbọ́n nísìn ìmọ̀ọ́mù yẹn ti wá gun kíkọjá ewé. Èmi ò wá ní ṣèdájọ́ fún ìmọ̀ọ́mù yẹn lọ́wọ́ ara mi. Mi ní ṣèdájọ́ fún wọn, mi ní ṣèdájọ́ fún wọn. Ìdájọ́ tí ìmọ̀ọ́mù yẹn máa padà rí, tí gbogbo ayé máa padà rí, ní wípé ìjọba ni màá ní kó lọ mú ìmọ̀ọ́mù yẹn. Ìjọba ló máa lọ mú, torí pé iṣẹ́ tó ń rún sí mi lọ́wọ́, ẹni tí wọ́n jọ da nǹkan pọ̀, ó ti mo ti gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ mi. Mi wá ní gbé wá sórí mídíà kó bá dà pé àbí èèyàn kan bá àfáà kan lórúkọ jẹ́ òun. Mo ti lélẹ̀ ìmọ̀ọ́mù kan lókè ètò kú tó dà láti jẹ́ látàná yẹn ń sìn, gbogbo àwọn ìmọ̀ọ́mù lókè ètò kú ní gbogbo wọn ò sùn mọ́, gbogbo wọn ò sùn mọ́jú. Mo gbá kọ́ọ̀lù mọ́jú ni, ọ̀kọ́lọ́mọjọ́ ta ni ìmọ̀ọ́mù lókè ètò kú o, ìmọ̀ọ́mù lókè ètò kú o, ọ̀kọ́lọ́mọjọ́ ṣé kò ṣe mí, ọ̀kọ́lọ́mọjọ́ ṣé kò ṣe lágbájá, ọ̀kọ́lọ́mọjọ́ àwọn. Mo ní ẹ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, don't be rushing. Wọ́n kọ́ yín lójú. Mi ń ṣe ọlọ́pàá, mi ń ṣe ọlọ́pàá tó yẹ yín. A máa faṣẹ́ ẹ̀ báyìí, a máa faṣẹ́ ẹ̀ láwọn tó máa wá gbé. Tó bá lè fẹ́ wá gbé báyìí, màá make sure pé jọ Friday náà máa wá gbé. Màá fẹ́ gbé mi lẹ́nu ẹ̀. Ìjọ Friday màá ní kó wá gbé mọ́mù yẹn, ìjọ Friday. Ayúwa nọ́ọ̀sù inna Allaha ya'murukum bil adli wal ihsani wa ita'i dhil qurba. Wọ́n kàn máa kàn lẹ́kùn ní mọ́mù ẹ kínú kí ajáre, àwọn DSS ń béèrè yín ta. Wọ́n sáré lókùnrin bẹ́ẹ̀, wọ́n lè yẹ tí mọ́, wọ́n lè mọ̀ sí akínú, wọ́n sáré lókùnrin bẹ́ẹ̀. Ìmọ̀ọ́mù Ismail, farabalẹ̀, má bẹ̀rù, ṣùgbọ́n má bẹ̀rù. Nídìí eléyìí, ẹ má yẹ kí iṣẹ́ dídùn tó bá jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn tá a bá fẹ́ ṣe, ẹ má yẹ ká máa dájú. Gbogbo ìlú làwọn aláburú wà, gbogbo ìlú ni àwọn aláburú wà, ṣùgbọ́n tí Ìlọrin tún ṣẹpẹrẹ.
Tó tí àìrìn jìnnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Tá a bá pẹ́ lórí, tá a bá pẹ́ nínú igbó títí, àárẹ̀ bí wọ́n ti fi odó òbílẹ̀ jẹun o. Ṣé gbọ́? Ṣé ti rí? Nítorí pé ẹ̀yin òkú òlójú kan lẹ ṣe ń wò pé bóyá Ìlọrin nìkan làáfàá aláburú wà. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá nílọrin, ìpìlẹ̀ wọn àáfàá ni wọ́n, ṣùgbọ́n àwọn tó jẹ́ àsáwọ̀ nínú àwọn àáfàá rẹ pé ìpìlẹ̀ wọn tí àbálẹ̀ máa tó máa ṣe bálabàlá nílọrin. But ẹ jẹ́ kèmi sóòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé kèmi sóòótọ́ ọ̀rọ̀ fún yín? 90% àáfàá l'Abẹ́òkúta tèmi ti wá, 90% wa l'Abẹ́òkúta, ìpìlẹ̀ wa ẹlẹ́bọ ni wá o. Ànílé ti wá l'Abẹ́òkúta, bàbá mi agboolé ìyá mi Ògúntinú, bàbá mi Fátókun, Fátókun bàbá mi, agboolé Fátókun ni mo ti wá. Ifátókun mo ti wá l'Abẹ́òkúta, lókè ní Òkè Àgọ́ Òwu. No, sorry, nígbà ìyá mi lókè Àgọ́ Òwu, ìyẹn ni agboolé Ògúntinú lókè Àgọ́ Òwu. Ògún yìí náà ń bọ́ lè yá mi, Ifá ni wọ́n ń bọ́ lè bàbá mi. So that gbà tí bàbá tèmi tó dàgbà, bàbá mi ò ń ṣe àáfà, bàbá mi ló parẹ́. Gbà tó gbọ́ wá sí ló sọ di álímì, kó tó pé àwa náà lọ kéwú. Ṣé wáyé bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá l'Abẹ́òkúta nílé wọn kó tó lọ kéwú, òòṣà ni wọ́n ń bọ́ ń bẹ̀, Ògún ni wọ́n ń bọ́ ń bẹ̀, Ọya ni wọ́n ń bọ́ ń bẹ̀ l'Abẹ́òkúta. Ìhun tó ń bọ́ ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ya wọ́n padà lọ kéwú, torí pé ẹ̀rí pé àwọn bàbá wa tó ń ṣe wàhálà fẹ́ sìn, àwọn ni wọ́n panú adẹ́bọrẹ́ náà gbé súnú ànábì ga. Kò ṣe wóróworó táwọn kan ń ṣe lórí mídíà nípa àwọn gbé súnú ànábì ga o, àwọn èèyàn gbé súnú ànábì ga o. Àwọn bàbá yẹn ni wọ́n gbé súnú ànábì ga lọ́jọ́ kìíní àná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹlẹ́bọ yẹn ni wọ́n lọ fi sílé kéwú. Ìyẹn ló bí ọ̀pọ̀lọpọ̀ wa tàbí lọ kéwú. Ọmọ ẹlẹ́bọ ni wá tàbí lọ kéwú. Èyí tó bá wá ṣe tán nínú wa, tí ò bá rí ohun tó máa jẹ, tí ò rí ohun tó máa mu mọ́, á padà síbi àkáǹtì bàbá ẹ̀ nílé. Àkáǹtì eégún, àkáǹtì òòṣà tí bàbá ẹ̀ ń lò yẹn ló máa padà sí nílé, ló fi ń ṣe babaláwo lábẹ́òkúta. Nǹkan ilé ìgbé èèyàn bá jẹ́ mùsùlùmùrà, èèyàn bá jẹ́ mọ̀kóńdòrò. Kódà ìkan wà tó jẹ́ ọmọ kéwù bàbá wa lágbàjì mi ní bàbá lágbàjì, ọmọ kéwù bàbá lágbàjì ni, ọmọ kéwù bàbá lágbàjì ní lábẹ́òkúta wa ń bẹ̀ yẹn. Tẹ́ bá yẹ láwà ní ó tó yìí, láwà ní ẹ̀tọ́ yìí, bàbá lágbàjì kọ́ o, bàbá lágbàjì kọ́ o, ọmọ kéwù wọn ni. Ṣùgbọ́n nípìnlẹ̀ wọn ẹlẹ́bọ ni wọ́n. Tó dà ìgbà tó bá kéwú tán tó sọ́nà ìjẹ́ ẹ̀mú mọ́, wọ́n wá gbé jálàbí, wọ́n wá gbé iṣẹ́ babaláwo. But láwà ní ẹ̀ láyé rí wọn mọ̀ pé babaláwo ni wọ́n. Wọ́n mọ̀ pé babaláwo ni wọ́n. So ẹ lè fi wọ́n wé Ìlọrin. Ìlọrin tó pé àtọlẹ̀dọ́lẹ̀ wọn nílọrin, àáfàá ni wọ́n. Bó ṣe lè nǹkan máa ṣe wé kó máa ṣe bákan tó máa ṣe bélebèle tó, ìjà àáfàá yẹn kò lè tán nínú ìran wọn. Ló jẹ́ pé àwọn kan wà náà yàtọ̀ sáwọn ọmọ tó pé àwọn kan wà nílọrin pé ẹ lè pìtàn ìran kẹta wọn láàfáà o, ọ̀tọ̀ làwọn yẹn o. Irú wèrè sáàkì yẹn ń sìn, ìran kẹta wọn, àwọn yẹn ẹrú náà ń ṣe ń lé ọba. Irú sáàkì, ẹrú làwọn yẹn ń ṣe ń lé ọba. So that lọ́yìn tí wọ́n ní sáàkì, so that oníkálukú ló nípìnlẹ̀. Irú dókítà ń sìn, a lè pìtàn ìran kẹta dókítà pé wọ́n láàfáà. Ó ní ohun tó ń ṣe ń lé tí wọ́n lọ́ọ̀ nígbà lọ́wọ́ ti pàyà àti bàbá wọn jọ kan náà pé ẹ̀yin ìran ọ̀dọ̀ lẹ́yìn ṣe nú ayé. But ẹ lè fẹ́ pìtàn bàbá ń Bàrígà, kẹ mọ́ wá pìtàn àdìyó bàbá ń Bàrígà, ìran kẹta ìran kéwù ni. Ẹ fẹ́ pìtàn Fàrúkọ Oníkíjìpá, ìran wọn ìran kéwù ni. Ẹ fẹ́ pìtàn ọba Àlọ́ni, ìran wọn ìran kéwù ni. Ẹ ọ̀rọ̀ tí mò ń sọ ìmáà kó gbòdì lára ọmọ Abẹ́òkúta ni mí, tó ń ṣe létí wa náà nìyẹn. Ọlá pé Ọlọ́run ò ṣe mí lólójú kòkòrò. Tẹ́lẹ̀ gbogbo àkáǹtì bàbá bàbá tèmi náà, ó níbi tí mo ó ti wà níbì kan, ṣùgbọ́n èmi ò kì í wò mọ́. Wàláì wàláì tàláì, mo ṣe ní àkáǹtì yẹn lọ́wọ́. Ẹnìjọ́ mẹ́ta ilé mi àti lẹ́gẹ́sì bàtà wà Nàìjíríà, ń bá mú lẹ́gẹ́sì lọ sílé mi. Lẹ́gẹ́sì, nígbà tí mo ṣíwèé àkáǹtì wọn lẹ́gẹ́sì báyìí, ó fọ́ ni pé yéèpà eléyìí wà rẹ̀ ní òsì. Tí mo ṣíwèé àkáǹtì wọn lẹ́gẹ́sì báyìí, ẹ̀rù bà ló fọ́ ni. Nígbà tó ń ka iṣẹ́ kan nínú wèrè ìwé ògùn tí abáláwọ lọ́dọ̀ babaláku bàbá wa, àti òrùka kan wà, bí wọn bá ti bọnú ẹsẹ̀, bí wọn bá ti òrùka kan bọnú ẹsẹ̀, wọ́n ní gbẹ́kúdè ni. Mo ní gbẹ́kúdè wèrè wo? Ikú ò tí ì dé ni. Ikú bá dé ńsìn, ikú máa lọ tí gbogbo ọbẹ̀. Mi ò níbi ilé fún ẹ, wàláì mi ò níbi ilé fún ẹ. Ṣùgbọ́n Ọ̀pọ̀lọpọ̀ àfáà tí ò ní iṣẹ́, tí ò ní iṣẹ́, ogún baba ńlá kú baba wọn ló sọ wọ́n di babaláwo. Kò dẹ̀ sí babaláwo nínú Islam. Babaláwo ọ̀tọ̀, àáfàá ọ̀tọ̀. Àáfàá lè ṣe jálàbí lójú ọ̀nà Kùránì. Ó lè fi Kùránì ṣe ìwòsàn, torí pé Ọlọ́run ló júwe pé ó lè fi Kùránì ṣe ìwòsàn nínú Kùránì. Ọlọ́run ní nínà zilu minal Kùránì, Ọlọ́run ní nínà zilu minal Kùránì má huwa shifáwù wa rahmatul lil mu'minin. Ọlọ́run ní mi sọ Kùránì kalẹ̀ fún yín o, má huwa shifáwù, ìwòsàn bẹ́ẹ̀, wa rahma, ó túmọ̀ sí pé àti ìkẹ́. Ó lè fi Kùránì wá ìwòsàn, ó lè fi Kùránì wá ìkẹ́. Inú ìkẹ́ ni kíyàn wá owó. Ó lè fi Kùránì wá owó, ó lè sa Kùránì kó dolówó, ó lè sa Kùránì kó dolówó, àṣírí ẹ̀ ò ní tú. Ó lè fi Kùránì wá ìwòsàn, ó lè sa Kùránì kó wá ìwòsàn. Ojú ọ̀nà ìwòsàn wà lójú ọ̀nà Kùránì. Ní pé gbogbo àwọn àáfàá tó ń sọ̀rọ̀ lórí mídíà ń pọ̀rọ̀ jálàbí, babalágbára omi nìkan ni mo nífẹ̀ẹ́ jù, àti bàbá Bàrígà. Babalágbára omi dúró lórí wípé Kùránì o, èèyàn lè fi ṣe ìwòsàn. Dandan kọ́ ni kò jẹ́, dandan kọ́ ni kò di babaláwo kó tó ṣe ìwòsàn. Ó gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe kó dá ẹ lójú, ó gbọ́dọ̀ dá ẹ lójú, lè fi Kùránì ṣe ìwòsàn. Ṣẹ́dẹ̀ rí ihun tí Àdìyó bàbá Bàrígà tí tiẹ̀ fi yàtọ̀ ni wípé Àdìyó bàbá Bàrígà wọ́n kéwú ni lóòótọ́, ṣùgbọ́n ojú ọ̀nà ìwòsàn táwọn ń ṣe yẹn, ó dá wọn lójú náà pé tí wọ́n bá bá ìṣòro dọ́dọ̀ òun, òun máa bá wọn wo ìwòsàn yẹn. Ṣé wọ́n lè fọṣẹ ṣe ìwòsàn? Ó lè fọṣẹ ṣe ìwòsàn náà, torí pé ọṣẹ lọṣẹ ń jẹ́. Ihun tó bá pọ̀ mọ́ṣẹ yẹn ló máa sọṣẹ yẹn dàrámù. Mò ń ṣọṣẹ, mò ń ṣọṣẹ, èèyàn lè ṣọṣẹ. Mo fọlọ́run ṣọ́ gan ṣọṣẹ, afẹ́mo fọlọ́run ṣọ́ wọ́n ń ṣọṣẹ ọjà, afẹ́mo fọlọ́run ṣọ́ àpolówó ọṣẹ lórí prógrámù. Ṣó lè wo yẹpẹ̀ nígbà tí mi mọ̀ yẹpẹ̀ wò? Adẹ̀ ti rí àdìsí kan tí gbogbo èèyàn pé àdìsí yẹn ní sọ̀hí pé ó lè wo iyẹ̀pẹ̀, ànábì kan wò ìta àlẹ́ amún. Ṣùgbọ́n ṣó lè wo bí ànábì yẹn? À torí tó wá pé o lè wo bí ànábì yẹn lábẹ́ tírìtì, ẹnìkan ò ní kírun mọ́ o. Tó wá pé o fẹ́ wo bí ànábì yẹn ló fẹ́ tírìtì, ẹnìkan ò ní kírun mọ́ o. Torí pé ànábì sọ pé sọ́lù kàmọ́rọ̀ àìtù ní yùsọ́lì. Ànábì ní sọ́lù, gbogbo yín ẹ kírun, kàmọ́rọ̀ àìtù ní yùsọ́lì, gẹ́gẹ́ bí mi ànábì ṣe ń kírun. Ta ló lè kírun bí ànábì ní gbogbo wa mọ́ ń sìn? Káwọn tó gbogbo ò lè kírun bí ànábì, à ní kírun mọ́. Ta ló lè kírun bí ànábì ní gbogbo wa nísìn? Ta ló lè kírun bí àwọn sàábé gan nínú wa? Ṣé ìwọlé borí ìmú tó wà báyìí? Ẹ̀mí ẹ ti lọ, ẹ̀mí ẹ ti lọ. Bí ànábì bá ń kírun, ànábì máa gbàgbé gbogbo yòyòyò ayé. Mo agbọ́nẹ̀ ìkáyà kan, wọ́n ní sàábé kan, ọgbẹ́ bá lójú ogun, ọgbẹ́ bá lójú ogun. Wọ́n wá fẹ́ yọ ọgbẹ́ yẹn lára ẹ̀, wọ́n fẹ́ yọ lára ẹ̀. Gbogbo àwọn fẹ́ yọ ọgbẹ́ yẹn lára ẹ̀, bẹ́ẹ̀ ni ara máa ń ni sàábé yẹn. Wọ́n wá ní àsìkò tẹ́ lè yọ ọgbẹ́ yẹn lára sàábé yẹn ni pé tó bá ń kírun lọ́wọ́. Gbà tí sàábé yẹn ń kírun lọ́wọ́, tó yọ ọgbẹ́ yẹn lára ẹ̀, kò mọ̀ pọ́ yọkọ́ lára òun, torí pé ó ti wà níwájú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ sọ, Ànábì wa Muhammad dẹ̀ sọ pé ó ní tahabudullah, tẹ́ bá ń sin èmi Ọlọ́run, tahabudullah, ẹ máa sin Ọlọ́run ká náka tààrà o, ẹ máa tẹ́ bá wà wájú Ọlọ́run, ẹ máa sìn gẹ́gẹ́ bí pé ń wo Ọlọ́run yẹn. Tí ẹ bá mọ̀ pé ẹ rí Ọlọ́run yẹn, fáyínà yàrá Ọlọ́run yẹn ń wò yín. So that tí a bá dúró pé ànábì tó ń tẹ yẹpẹ yẹn, tí àdìsí sọ pé tí ẹ bá lè tẹ bí ànábì yẹn ni kẹ́ máa tẹ̀, tó bá fi lè mú wa condemn pé ẹnìkan ò lè tẹ bí ànábì yẹn, ẹnìkan ò lè tẹ bí ànábì yìí Ìdírísà, á túbọ̀ pé ẹnìkan ò lè kírun bí ànábì nìyẹn. Kí mo wá gbẹ̀rún jùlẹ̀ ká má kírun mọ́. Tá má ní kí ló dé, ẹni pé mi ò lè kírun bí ànábì, ẹni pé mi ò lè kírun bí ànábì. Ṣé yé yín? Nídìí eléyìí, ṣé tí rí àwọn kan wà yá sí pé a kàn ń gbìyànjú ni. Wàsáàbìkú náà sàbìkú ùlá ìkà mukarrabu. Tó yé yín? Wàsáàbìkú náà sàbìkú, àwọn kan ti gba wájú jẹ́ pé pẹ̀lú bó ṣe ṣe ẹ̀sìn wọn, pẹ̀lú bó ṣe sin ẹ̀sìn wọn, wọ́n ti gba wájú. A lè ṣe bí wọ́n ṣe ṣe mọ́ láyé, a lè ṣe mọ́. Wùlá ìkà mukarrabu, Ọlọ́run ní pé àwọn táwọn wí yìí o, àwọn gangan lálápọ̀nlé wájú èmi Ọlọ́run.
So gbogbo ẹ̀yin àáfàá wa, ẹ̀yin alùsùnà wa jàmá, ẹ̀yin sàlàfíyà tẹ́ ń takò ẹ̀yin pé bí a torí pé ihun táwọn Ògo Ìlọrin ń ṣe yẹn o, wọ́n fẹ́ máa wá fi gbé àwọn àfọ onísúnà wa jàmá, wọ́n fẹ́ máa fi gbé àwọn àfọ onísúnà lálálálálá. Àáfàá alùsùnà wa jàmá sálàfí tí ò bá ti wíwìkúwì, tí ó takò òfin, òfin lè máa gbé, òfin lè máa gbé. Ẹ mẹ́ẹ̀ka ní lẹ́mìí wípé dandan ni wípé gbogbo tí wọ́n ń sọ yẹn o, gbogbo àwọn àáfàá sálàfí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé àfẹ́ sálàfí tó bá wíwìkúwì.